Kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Agbábọ́ọ̀lù ọwọ́ àárín fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, Kenneth Omeruo, ní ìgbàgbọ́ ti wà wípé yóò wà ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ kojú orílẹ̀-èdè Mali tí yóò fẹ́ wáyé lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀la, lẹ́yìn tó pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles àti orílẹ̀-èdè Ghana látàrí ìfarapa èyí tí ó ní. Kenneth Omeruo ni wọn kò lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ orílẹ̀-èdè Ghana, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Black Stars. Pẹ̀lú bí ìròyìn ṣe ń lọ lọ́wọ́ yìí, àwọn ti sọ di mímọ̀ wípé Calvin Bassey ni kò ní sí ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la fún ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Finidi George láti ṣe àmúlò rẹ̀ ní ọ̀la. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Benjamin Taminu ni yóò máa wà ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la. Kenneth Omeruo ni ó ti jẹ́ agbábọ́ọ̀lù tó ti ṣojú púpọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà látìgbà tó ti ṣojú àkọ́kọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fi léde wípé Frank Onyeka àti Calvin Bassey ni wọn kò ní sí ní ìkàlẹ̀ látàrí pé wọ́n ti ní ìfarapa. Bákan náà ni ìròyìn sọ di mímọ̀ pé àwọn méjèèjì ni wọ́n ti padà lọ sí ilẹ̀ òkèrè láti máa tẹ̀síwájú nípa ti ìpadàbọ̀ ètò ìlera wọn. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil, Dorival Junior, ló ti sọ di mímọ̀ wípé àsìkò tó le ní àwọn ńlá kọjá lásìkò yìí látàrí ọ̀rọ̀ ẹ̀sùn ìfipábánilòpọ̀ èyí tí wọ́n fi kan àwọn agbábọ́ọ̀lù àná ti orílẹ̀-èdè Brazil, ẹni àkọ́kọ́ Robinho àti ẹni kejì Dani Alves. Bí ẹ kò bá gbàgbé wípé àwọn ènìyàn ni wọ́n ti ń bu ẹnu àtẹ́ lu ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil àti àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè náà látàrí bí wọ́n ṣe dákẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀sùn ìfipábánilòpọ̀ tí wọ́n fi kan àwọn agbábọ́ọ̀lù méjèèjì, ẹni tí àwọn méjì tí wọ́n ti pé ẹni 40 ọdún lókè erùpẹ̀. Robinho òun ni wọ́n sọ di mímọ̀ ní pé yóò máa lọ fún ẹ̀wọ̀n ọdún 9 ní orílẹ̀-èdè Brazil látàrí pé ó kópa níbi ìwà ìfipábánilòpọ̀ èyí tó wáyé ní orílẹ̀-èdè Italy lọ́dún 2013. Bákan náà ní Dani Alves náà ni wọ́n ti fi ìjìyà ẹ̀ṣẹ̀ ẹ̀wọ̀n ọdún 4.5 kọ́ lọ́rùn fún wípé òun náà fipá bá arábìnrin kan lájọṣepọ̀ ní ilé ijó kan ní ìlú Barcelona ní ọdún 2022. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil ló ti wá sọ di mímọ̀ pé òun lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀ lásìkò yìí. Ẹni tí ó sọ̀rọ̀ yìí di mímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tí wọn yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England lọ́jọ́ Àbámẹ́ta. Ó wá sọ di mímọ̀ wípé lákọ̀ọ́kọ́ òun bá àwọn ẹbí obìnrin méjèèjì tí wọ́n fi ara kó níbi ìṣẹ̀lẹ̀ ìfipábánilòpọ̀ náà kẹ́dùn látàrí ohun tó ṣẹlẹ̀ sí wọn. Bákan náà ló wá sọ̀rọ̀ nípa ti àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Brazil méjèèjì ní pé òun náà bá wọn kẹ́dùn látàrí pé ohun tí wọ́n là kọjá lásìkò yìí ó jẹ́ ohun tí ó lágbára, àti pé kì í ṣe àwọn nìkan ni wọ́n la àwọn nǹkan wọ̀nyí kọjá. Ohun kan wọ̀nyí ló ti dàbí ohun tó ti ta epo sí aṣọ ààlà orílẹ̀-èdè Brazil. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Djibril Cisse, ló ti gbé oríyìn fún agbábọ́ọ̀lù àná nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Romelu Lukaku, látàrí bó ṣe ń tẹ̀síwájú tó sì ń dábí ẹdun rọ̀ bí òwe níbàámu bí àwọn ènìyàn ṣe ń bu ẹnu àtẹ́ lù ú. Ó sọ di mímọ̀ sí iwájú pé látìgbà tí Todd Boehly ti gba ipò aláṣẹ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn ní oṣù karùn-ún ọdún 2022, ni wọ́n ti wá ọ̀nà láti lé agbábọ́ọ̀lù náà kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Bí ẹ kò bá gbàgbé, lákọ̀ọ́kọ́ ni wọ́n ti ta agbábọ́ọ̀lù yìí lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma pẹ̀lú àdéhùn àyálò kí Todd Boehly tó gba ipò àṣẹ nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Lẹ́yìn náà ni ó tún padà wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n tún dá padà lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma.
Láti máa tẹ̀síwájú pẹ̀lú àdéhùn àyálò rẹ̀. Látìgbà náà ni Romelu Lukaku ní orílẹ̀-èdè Italy ló ti ń dábí ẹdun rọ̀ bí òwe níbi tó ti gbá góòlù 10 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 26. Bákan náà ló ti ṣe dáadáa nípa gbígbá góòlù 7 wọlé níbi ìdíje Europa League. Bí ẹ kò bá gbàgbé, Gabriel Jesus yìí ló ṣe dáadáa nígbà tí ó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Òun náà ló ti wá sọ di mímọ̀ wípé Romelu Lukaku ló ti mú àṣeyọrí àti àyípadà rere bá ìgbésí ayé rẹ̀ láì wo bí àwọn ènìyàn ṣe bu ẹnu àtẹ́ lù ú látàrí ìgbà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany tó tún jẹ́ ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Toni Kroos, ló ti fi èròǹgbà rẹ̀ hàn nípa ti ọ̀rọ̀ awuyewuye pé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè France ìyẹn Kylian Mbappe ń bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn yìí, Toni Kroos, ló ti sọ di mímọ̀ wípé ọjọ́ iwájú òun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni kò tí ì ṣe ojú mímu lásìkò yìí. Bí ẹ kò bá gbàgbé wípé Kylian Mbappe ní ọ̀rọ̀ awuyewuye tí ń lọ lórí rẹ̀ wípé ó ṣeéṣe kó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lẹ́yìn tó sọ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ PSG wípé òun yóò máa fi wọ́n lẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ti ń wòye wípé ọ̀dọ̀ àwọn ní Kylian Mbappe yóò máa bọ̀ ní ìparí sáà yìí. Bákan náà ni Toni Kroos sọ di mímọ̀ wípé ní nǹkan bí oṣù kan sí oṣù 2 sí àsìkò tí a wà yìí, òun yóò sọ bí ọjọ́ iwájú òun ṣe máa rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ó wá mẹ́nuba ọ̀rọ̀ Kylian Mbappe látàrí ọ̀rọ̀ awuyewuye pé ó ń bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ó sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù tó ṣe kànrìnkànrìn ni agbábọ́ọ̀lù yìí jẹ́, yóò sì ṣe ìwúlò púpọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid tí ó bá lè ṣe ìpinnu láti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà. Iléeṣẹ́ ìròyìn kan láti orílẹ̀-èdè Italy ni wọ́n ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti nawọ́ sókè láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ní ìparí sáà tí a wà yìí láti ró ikọ̀ agbábọ́ọ̀lù náà ní agbára. Bí ẹ kò bá gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti kọ́kọ́ fi ìfẹ́ hàn sí Victor Osimhen ṣáájú, ṣùgbọ́n ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ni wọ́n gbé owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ lé agbábọ́ọ̀lù náà lórí. Bákan náà ní ṣáájú oṣù tí a wà yìí ní ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ti sọ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù tó bá fẹ́ ra Victor Osimhen láti lọ kó owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ wá. Bákan náà ìròyìn ti fi hàn dájú wípé agbábọ́ọ̀lù Victor Osimhen ni yóò máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní oṣù kejìlá ọdún 2026. Eléyìí ló fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù gbòógì láǹfààní láti tètè forúkọ sílẹ̀ láti ra agbábọ́ọ̀lù náà kó tó di ìgbà náà. Bákan náà Victor Osimhen ẹni ọdún 25 ló ti ń ṣe dáadáa ní bẹ̀rẹ̀ sáà tí a wà yìí níbi tó ti gbá góòlù 11 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 17. Bákan náà ló sì ń ṣe dáadáa ní àtìgbà tó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Napoli lórílẹ̀‐èdè Italy. Bí ẹ kò bá gbàgbé, pẹ̀lú ìrànlọ́wọ́ góòlù rẹ̀ ló fi gba ife ẹ̀yẹ Scudetto fún wọn lẹ́yìn ọdún 33. Báyìí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ wípé ohun tó bá gbà ni àwọn yóò fi fún un láti rí pé àwọn rí Victor Osimhen gbé wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní ìparí sáà tí a wà yìí. Ìdíje Copa America ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí wípé wọ́n ti pín àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè tí wọ́n yóò máa kópa níbẹ̀ ni wọ́n ti pín wọn sí ìsọ̀rísọ̀rí lẹ́yìn tí àṣeyọrí dé bá ìdíje CONCACAF National League lọ́jọ́ Sunday níbi tí orílẹ̀-èdè USA ti fi àgbà hàn ikọ̀ agbábọ́ọ̀lù Mexico pẹ̀lú àmì ayò 2-0. Ní báyìí orílẹ̀-èdè Jamaica, Canada àti Costa Rica ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn náà yóò máa kópa pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn níbi ìdíje Copa America náà. Bí ẹ kò bá gbàgbé pé ìdíje náà ni yóò máa gbìnàyà lógúnjọ́ oṣù kẹfà sí ọjọ́ 14 oṣù keje ọdún tí a wà yìí níbi tí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè 10 yóò ti máa kópa níbẹ̀. Báyìí ni wọ́n ṣe pín wọn sí ìsọ̀rísọ̀rí. Ìsọ̀rí A láti rí orílẹ̀-èdè Argentina, Peru, Chile àti Canada. Ìsọ̀rí kejì ìyẹn Group B láti rí Mexico, Ecuador, Venezuela àti Jamaica. Ìsọ̀rí kẹta Group C láti rí orílẹ̀-èdè United States, Uruguay, Panama, Bolivia. Bákan náà láti rí ikọ̀ agbábọ́ọ̀lù Brazil, Colombia, Paraguay àti Costa Rica nínú ìsọ̀rí Group D. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, orúkọ mi ò yípadà, Samuel Owóyẹmí lórúkọ tèmi. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.